Anabi Muhammad.
Sallallahu alayhi.
Ó ní bẹ́ẹ̀ bá ṣàdúà, ọbẹ̀ lọ́n bẹ̀ lọ́n, òkè gbogbo tí òkè òkè Kùránì, ó sà gbogbo tí ó sà, wọ́n wá sàrà tí ó sì kùrí.
Kò sówó.
Ó sì níyàwó lé. Anabi ní kọ́ mú ìyàwó rẹ̀ wọ yàrá. Ìyàwó mo fẹ́ súnmọ́.
Kó ṣe sàrà.
Àdúrà tí mo ṣe, àdúrà tí mo ṣe, èrò ìrírí Mo fẹ́ sàrà lára rẹ̀.
Owó ṣe sàrà. Allah.
Sọ̀ngbọ́.
Tíyàwó náà sì gba sàrà.
Wọ́n ní súnmọ́ tó bá súnmọ́ ìyàwó rẹ̀ ni déédéé ń tọ́pa màlúù 1,000 tó fi ṣe sàrà.
Subhanallah. Subhanallah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi.
Ẹ gbọ́ báyìí.
Ẹ wo.
Bàbá.
Àpẹni tí ò ní sàrà o.
Ká súnmọ́ obìnrin tápá fi ṣe sàrà sádàkọ̀.
Sàrà. Sàrà ni.
Ànábì pé sàrà.
Ó ti dá a báwọn.
Sọ̀ngbọ́.
Ẹ já máa sọ.
Kọ́dà mi tó yín súnmọ́ tó lálùbáríkà yìí.
Naam.
Inú Ramadan la wà yìí o.
Bẹ́ẹ̀ni.
Àwọn Ramadan là ń gbà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ dásìkò sínú. Ọkọ ìyàwó afẹ́ sínú. Ara rẹ̀ kàn.
Kò béèrè dàbí dùn kí.
Kè é mú dàbí Kè é wọ́ gẹ́dẹ̀.
Kò wá wọ́tá mi lọ kí.
Kè é mú mi. Àṣàwù.
Wọ́n dáná.
Èso yàrá.
Jẹ́ fi ọ́ sínú.
Àfa yìí.
Bàbá.
Ó wá kíyàwó rẹ̀ mọ́lẹ̀, ó fi sínú lásìkò sínú.
Lásìkò sínú tí sínú tó.
Ó kíyàwó rẹ̀ mọ́lẹ̀, ó fi sínú. Wàláyàwó rẹ̀ ọ̀bàjẹ́ ọlá púpọ̀. Kàkẹ́ nẹ́bí.
Ẹni tí àgbákò láyé.
Ẹnẹ bá fi ìyàwó sínú yọ jẹ. Yeyeyeye.
Bàálù yàbí gbọ́ sẹ́sọ yà ni. Àníyàwó tiẹ̀ gangan gangan.
Ìyàwó kò fi sínú. Ó ṣe àgbákò.
Ọ̀tẹ ọ̀jẹ̀ gbogbo ara mú yà.
Àfẹ́ àtọ́ga.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Àmọ́ ìyàwó rẹ̀ ni.
Tó gbé sàdá kí fún tó gbà á.
Ìsinu wá dé. Ọkọ àdìjára kò
Bọ́sí sí aláwọ̀ akíwáwúláwọ̀ àwọ̀tà bọ́sí bọ́sí bọ́sí.
Ó di rúmúrúmú bàbá di rúmú.
Ó ti rún mú ẹ bá pa ẹ bá tan náà gírí.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí ṣe dáadáa ni mo bá yín. Tí n bá sọ fún yín wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run tó ń pera wọn ní mùsùlùmí, gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ kànda nínú ìrẹsì tó jẹ́ kí èsì yẹn dàbẹ̀ ni wípé kíní pé kò ń ṣe ọ̀dà tó jẹ́ pé wọ́n hùwà re láwùjọ, àwọn èèyàn ò rí àkọ́ṣe rere lára wọn tó jẹ́ kó máa nawọ́ ẹ̀sìn àbí ọwọ́ tí ò dá sínú Islam, ayé yín ò ní dáa, Ọlọ́run ò ní fún yín nírọ̀rùn. In tó mú mi sọ̀rọ̀ yẹn ni wípé mo sọ fún yín pé nínú Islam mi ń ṣe mùsùlùmí o, àmọ́ mo kọ́ ẹ̀kọ́ ẹ̀ díẹ̀. Ṣe mọ̀ pé yóò là ni mo ti ṣe kínní mi, mo dẹ̀ bá àwọn tó jẹ́, mo dẹ̀ ti ṣe rí. Mo sọ fún yín wípé gbogbo ìwà tá à ń wù ní gbogbo ayé, gbogbo iṣẹ́ wa lójoojúmọ́ ló wà nínú ẹ̀sìn yẹn. Àwọn tí wọn ò bá gbọ́ ẹ̀sìn yẹn yé, àwọn ló máa ṣe jàgídíjàkan. Àwọn tí wọn ò bá gbọ́ ẹ̀sìn yẹn yé, àwọn ló máa fẹ́ gbèjà Ọlọ́run. Àwọn tí wọn ò mọ nǹkan kan nípa ẹ̀sìn yẹn gangan ni wọn ò mọ̀ wípé ọ̀rọ̀ olókólóbò yìí àti ọ̀rọ̀ bá ṣe ń bá ara wa lò yìí ó wà nínú ẹ̀. Àwọn tó bá gbọ́ yé gan, wọ́n á mọ̀ wípé ẹ̀sìn yẹn ó kún, ó pé, ìwé yẹn pé gan. Ẹ gbọ́ nǹkan tí àáfàá yìí sọ. Àwọn wèrè kan níjọ́ tí wọ́n ṣínu tán tí mò ń sọ̀rọ̀ oko àtògbà, àwọn tí wọn ò gbẹ́sìn tẹ́ pé táwẹ̀ bá ti dé ẹ̀ẹ̀kan lọ́dún náà máa ń gbàwẹ̀. Inú táìmù yẹn ẹ̀ẹ̀kan lọ́dún yẹn lọ́lọ́run máa ń mú èṣù so fún wọn. Tí wọ́n bá tún ti gbàwẹ̀ yẹn tán, Ọlọ́run á tú èṣù lẹ̀, wọ́n á tú ṣètàn lẹ̀ fún wọn, ṣètàn á tún wọnú wọn padà. Tí wọn ò mẹ̀sìn yẹn rárá, wọ́n wá ń sọ fún mi nígbà tí wọ́n ti ṣínú láago 10 lálẹ́. Wọ́n wá ń sọ fún mi pé àwẹ̀ wà ń ta o, mo ṣe ń dárúkọ oko. Ẹ gbọ́ nǹkan táfà yìí sọ. Ó ní tó o bá ṣe àdúrà tó fẹ́ ṣe sàárà tó ò lówó, ó ní kó mú ìyàwó ẹ wọlé kó lọ do, ó ní sàárà ni. Ó lójú pé kó pa màálùú márùn lọ, tó bá wọlé tó mú ìyàwó ẹ wọlé lọ kọ́ ẹ̀pọ̀n fún, ó ní sàárà ni. Ó ní nínú àwẹ̀ yìí o, ẹ mọ nǹkan tó ń pè ní lùbídùn àbí kíní lùbídùn ṣá, èso tó máa ń jẹ Mẹ́kà tó ní ànábì pé ó máa fi, pé tó bá ti fi pákó fọnu tán, ó máa fi ṣínu. Èso Mẹ́kà yẹn náà ń pè ní lùbídùn. Tó o bá rí jẹ, ó ní tó o bá fẹ́ ṣínu nírọ̀lẹ́, ó ló lè fi ìyàwó ẹ̀ ṣínu. Ẹ dẹ̀ mọ̀ pé mùsùlùmí ò ní ṣe wáàsí tí ò sí nínú Quran. Wọ́n lè má wá interpretation yẹn lè yàtọ̀, wọ́n lè interpret ẹ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, but mùsùlùmí ò ní sọ nǹkan fi ṣe wáàsí tí ò sí nínú Kùránì. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́n nǹkan kan, ẹ̀yin tẹ́ ẹ̀ kì í ṣe ẹlẹ́sìn kankan tó jẹ́ pé ẹlẹ́sìn ni yín, àwọn tó jẹ́ lẹ́sìn gidi wọ́n mọ̀ wípé ẹ̀sìn yẹn ò kí ń tanra wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀sìn yẹn pé, wọ́n mọ̀ pé when it comes to ọ̀rọ̀ lókólóbò kò sẹ́ni tó lè ṣe déédéé tán níwájú Ọlọ́run. Àwọn tí wọn kì í tanra wọn nínú ẹ̀sìn yẹn, ẹ̀yin ẹlẹ́sìn tẹ́lẹ̀ ẹlẹ́sìn, ẹ̀yin lẹ máa ń wò bóyá holier than thou.
Ẹ̀yin lẹ fi pé wà righteous láyé. Ẹ̀yin lẹ fi pé téèyàn bá ti dárúkọ okó àtòbò, aṣẹ́wó ni. Tó bá ti dárúkọ tó àtòbò, kò lè jí ìjọba Ọlọ́run wọ̀. Àwọn tó mọ ẹ̀sìn yẹn, tó mọ inú àtẹ ìfun ẹ̀sìn yẹn, wọ́n mọ̀ pé gbogbo nǹkan tá à ń lò láyé, kéèyàn má jẹ́ mùsùlùmí gan, tó bá follow ìwé mùsùlùmí yẹn, wàá mọ̀ pé gbogbo ìwà àti ìṣesí ẹ láyé ló wà ní àkọọ́lẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ pé tá a bá wọnú toilet, kò yẹ ká máa sọ̀rọ̀. Islam ò fàyè gbà pé tó bá wọ toilet kò sọ̀rọ̀. Gbogbo wa la mọ̀ wípé tó bá ń jẹun, kò yẹ kó máa sọ̀rọ̀ lórí oúnjẹ. Islam ò fàyè gbà. Gbogbo wa la mọ̀ wípé bóbìnrin bá wọlé, bó bá lọ tọ̀, ó yẹ kó tàǹbà. Islam ò gbà pé kó wọlé kó tọ̀ kó má tàǹbà. Gbogbo wa la mọ̀ wípé aṣọ tó bá wọ̀ sọ́rùn tí ìgbẹ́ yí àbí títọ̀ yí, ẹ̀gbin ni á máa rùn. Islam ò gbà pé kó wọ aṣọ yẹn pé o fẹ́ fi kírun. Aṣọ tó wọ̀ tó jẹ́ ẹ̀gbin síra ẹ, o ṣe máa fi fẹ́ fi pe Ọlọ́run. Ó ní mo ṣe sọ pé kó má jẹ́ mùsùlùmí gan, kó má jẹ́ nǹkan kan, kó ní ìwé yẹn kó kà wá rí pé gbogbo ìgbésí ayé wá rí pé ọ̀pọ̀lọpọ̀ ìwà tí àwọn kan dẹ̀ ń wù láwùjọ tán láwọn mùsùlùmí, wàá mọ̀ wípé ó tako ẹ̀sìn yẹn. Tó bá ní jihad, ó ní bọ́n ṣe ṣe Islam ò ní kí wọ́n pààyàn. Àwọn tó kọjú ìjà sí ànábì, tó fa kọjú ìjà sí ànábì nítorí pé ó ń preach ni wọ́n kọjú ìjà sí, kì í ṣe pé individual ló ní kó pa. Àwọn wèrè tí wọn ò gbẹ́sìn yẹn yé, wọ́n á ní jihad lẹ̀sìn Islam, ó ní kó pa kó wọ́n lè para wọn. Àwọn tẹ bá rí tó bá ń pààyàn, wọn ò gbẹ́sìn yẹn yé, ẹlẹ́sìn ni wọ́n. Islam ní tó kọ́ wọn ni wípé tó wọ́n bá fẹ́ pa ẹ́, tó tètè defend ara ẹ̀, kì í ṣe pé kó kọ́kọ́ lọ pààyàn. Ànábì ò dẹ̀ bá àwọn ará ilé ẹ̀jà. Àwọn tó fẹ́ pa nítorí pé ó ń ṣe ẹ̀sìn, ó ń preach ni wọ́n jọ jà. Gbogbo nǹkan láyé yìí tó wà nínú ayé yìí ló wà nínú ẹ̀sìn yẹn fún àwọn tí ò ń ṣe lẹ́sìn, àwọn tó jẹ́ lẹ́sìn. Bọ̀ fún àwọn kọ̀ǹda tó ń ba orúkọ ẹ̀sìn yẹn jẹ́, ẹni tẹ́ bá ti rí tó ti wùwà wèrè láwùjọ, ẹni tẹ́ bá ti rí tó ti wùwà mọ̀nàfìkì, ẹni tẹ́ bá ti rí tó ti wùwà jákujàku, tó dẹ̀ wọ emblem, tó gbé emblem Islam wọ̀, ẹ mọ̀ pé lẹ́sìn ni, kò ṣe lẹ́sìn. Òun lẹ gbọ́ yìí o. Ó ní wípé o lè fìyàwó ẹ̀ ṣínú, kó o kọ́ ẹ̀pọ̀n fún ìyàwó ẹ̀ dáadáa bó o bá ti ròjẹ ṣínú. Bó o bá ṣe sàárà, tó bá fẹ́ ṣe sàárà, tó gbàdúrà tó yẹ kó o ṣe sàárà, o lè fìyàwó ẹ, o lè kẹ́pọ̀n fún kó o do dáadáa, kó fi ṣe sàárà, kó o fòbú ẹ ṣe sàárà lórí àdúrà ẹ. Àáfàá yìí ló sọ bẹ́ẹ̀. Mùsùlùmí ò dẹ̀ ní sọ nǹkan tí ò bá wà lákọọ́lẹ̀, èmi kọ́ mo sọ. Òun lẹ gbọ́ yìí fún ẹ̀yin tí ẹ lẹ́sìn tẹ́ pera yín lẹ́lẹ́sìn. Òun lẹ gbọ́ yìí. Mo ní Islam ò kì í tanra wọn, ní ikọ̀ ò kì í ṣe lẹ́sìn ni, àmọ́ mo gbé fún yín. Fún àwọn tó mọ ẹ̀sìn yẹn, kò ṣe àwọn ẹlẹ́sìn o, kò ṣe àwọn ẹlẹ́sìn tẹ́ ẹ máa rí, ẹ máa wọ́n máa wọ emblem ẹ̀sìn yẹn, ṣùgbọ́n ẹlẹ́sìn ni wọ́n. Àwọn tó yẹ pé mo bá àǹtí kan pàdé ní Yólà níbi tí mo ti lọ fún orientation mi, àǹtí Fatima, Ọlọ́run kó bá mi kí àǹtí yẹn. Ó ń cover èmi tẹ, èmi gan ti fẹ́ máa lò ó nítorí ẹ̀, torí mo rí àwòkọ́ṣe rere lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ẹ lè rákọ̀ wọn ọmọ ẹ̀sìn yẹn. Gbogbo nǹkan, ways of life ló wà nínú Islam. Tẹ́ bá mọ̀ ṣẹrẹ́ yìí tẹ́ jẹ́ ẹlẹ́sìn, ẹ lè tàbùkù mọ́ bá Islam. Anyways, mi ìdẹ̀wojú rí omi ní kẹ́ má bú mi o, mi ní kẹ́ má bú mi o. Ọ̀rọ̀ àáfàá yìí ló sọ ọ́ pé o lè fìyàwó ẹ̀ sínú ààwẹ̀. Gbogbo ẹ̀yin tí wọ́n dárúkọ òbò ní aago 8, aago 10 alẹ́ tẹ̀ ń sunkún, o lè fìyàwó ẹ̀ sínú alẹ́. Ṣé o ò ní lábò, o ò ní fọwọ́ gbá òbò kó tó dóbò ìyàwó ẹ̀ tó bá fẹ́ fi sínú àwẹ̀? Ẹ̀yin wèrè, tó bá fẹ́ fi òbò ìyàwó ẹ̀ san sàárà lórí àdúrà ẹ̀, ṣé ò ní do dọ́gì? Ẹ̀yin wèrè. Aláwọn tó bá mọ ẹ̀sìn tó bàbá yà àfáà yìí, mo fẹ́ mọ̀, mo ní gift fún àfáà yìí, mo ní gift fún, mo fẹ́ mọ̀ wọ́n. Àwọn tí ò kí ń tanra wọn nìyẹn. Tá bá rírú àwọn eléyìí nínú ẹ̀sìn yẹn tí wọ́n sọ tòótọ́, àwọn ẹlẹ́sìn á lè yí padà. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.